Ẹ̀ẹ́. Dàpọ̀ Abíọ́dún tí ẹ̀ ní. Ní gómìnà ta ní láti bí ọdún 4, èmi ò máa ríṣẹ́ kankan tó ṣe.
Mọ́yìn mi, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ó ṣiṣẹ́ gan lógùn State wa ń bì í. Èyí tẹ́ mọ̀ lẹ́mọ̀, èyí tẹ́ mọ̀ mọ̀ wá ṣàlàyé fún yín báyìí.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́.
Ẹ wò ó, ra mọ́tò fáwọn panápaná, kó tún fún àwọn àgbẹ̀ lówó láti fi ṣe iṣẹ́ ọ̀gbìn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà náà ló tún ṣe tẹ́yìn náà mọ̀ dáadáa. Ó yẹ ẹ̀yin ẹ wo Òkèléwó dé ìta Change, ẹ wo bó ṣe tún ṣe. Ìjẹ̀bú Òde dẹ́pẹ́ ńkọ́? Ẹ̀yin ẹ lọ wo bó ṣe rí. Ojú ọ̀nà ọba Erin wọlé sí Ṣàgámù, ó tún ṣe. Ọ̀nà Àkútè dé Ìjókòó, ó lọ gerege. Àìmọye ọ̀nà ló tún ṣe tí a ò lè dárúkọ tán. Ó tún ra bọ́ọ̀sì ọlọ́yẹ́ sáàrin ìlú láti máa fi gbé èrò lówó pọ́ọ́kú. Ohun tó tún jẹ gómìnà wa lógún jù, ó ní ètò ìlera wa. Kò kí ń fi ètò ìlera wa ṣe rárá. Ó tún gbogbo health center wa ṣe, ó tún ọ̀pọ̀ iléèwé ṣe, ó tún kọ́ kíláàsì ìgbàlódé káàkiri. Ó ra mọ́tò fáwọn ẹ̀ṣọ́ aláàbò, ó dá okòwò Dàpọ̀ sílẹ̀ fáwọn obìnrin láti fi ṣòwò, ó kọ́ ilé ìgbé rẹpẹtẹ fáwọn èèyàn, ó kọ́ káàkiri ìpínlẹ̀ Ògùn. Ju gbogbo ẹ̀ lọ, ìyá mi, ṣẹ́yìn tún ti gbọ́ nípa Cargo Airport tó ń kọ́ lọ́wọ́ lọ sí ìpínlẹ̀ Ògùn wa yìí? Gbogbo ẹrù tó ń bọ̀ láti ìlú òyìnbó á máa dé sọ́dọ̀ tàwa náà lógùn State wa ń bí.
Irọ́ ni o.
Torí ẹ̀, àkàkàtọ̀ níṣẹ́ Dàpọ̀ Abíọ́dún kò ṣeé ròyìn tán. Ìyá mi, Dàpọ̀ Abíọ́dún la tún máa dìbò wa fún lẹ́lẹ́ǹkejì.
Gbọ́n tí yanjú ń bọ̀ ọ̀ṣọ́, kò sẹ́ni tí ó mọ̀ pé gómìnà wa lógùn State, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, ó ń ṣiṣẹ́ takuntakun. Àwọn tá a járúgbó gan àmọ̀ kó ń ṣiṣẹ́ takuntakun. Akíkanjú ọmọ ni, ẹ dìbò fún o, ẹjọ́ ó tún débẹ̀ lẹ́ẹ̀kan. À kékeré lẹ́rí tó ṣeun o, etí ó tún padà ṣe yóò tún alámìlaka.
Èmi ò mọ̀mọ́ pé mọ̀ ṣiṣẹ́ tó tó báyìí tí arúgbó gangan tó fi ń sọ wípé ó ṣiṣẹ́. Ṣé ẹ mọ̀ pé tèmi bá ti jáde látàárọ̀, ó tún dalẹ́ kí n tó wọlé? Àmọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ nígboro, gbogbo ayé sọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ nígboro pé gómìnà wa nípínlẹ̀ Ògùn o, kò ṣe nǹkan kan o. Àmọ́ tí mo ti wá fetí mi gbọ́ àwọn nǹkan tí ẹ̀ ń sọ yìí, èmi gangan máa dìbò fún. Kò tiẹ̀ wá tó airport tẹ̀tún ló kọ́ sí ìpínlẹ̀ Ògùn. Ah, ayé tún ti dáadé nìyẹn, ìrọ̀rùn tún ti wọnú ìlú nìyẹn. Èmi gangan máa dìbò fún gómìnà wa nípínlẹ̀ Ògùn lẹ́lẹ́ẹ̀kejì.
Ẹ má fọ̀tẹ̀ bohun tó dára jẹ́ o.
Ẹ má fọ̀tẹ̀ bohun tó dára jẹ́.
Ẹ má fọ̀tẹ̀ bohun tó dára jẹ́ o.
Ẹ má fọ̀tẹ̀ bohun tó dára jẹ́.
Ìgbéga Ògùn ṣe pàtàkì, ó ṣe kókó.
Ẹ má fọ̀tẹ̀ o. Ẹ jọ̀wọ́, ẹ má fọ̀tẹ̀ bohun tó dára jẹ́.
Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Ẹ jẹ́ ká fìbò kí Dàpọ̀ pé ó kú iṣẹ́.
Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Ẹ jẹ́ ká fìbò kí Dàpọ̀ pé ó kú iṣẹ́.
Yorùbá sọ pé kú iṣẹ́ ló mórí iṣẹ́ yá. Ẹ jẹ́ ká fìbò kí Dàpọ̀ pé ó kú iṣẹ́.
Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Ẹ jẹ́ ká fìbò kí Dàpọ̀ pé ó kú iṣẹ́.
Prince Adédàpọ̀, ọmọọba Abíọ́dún, ọkọ yèyé Bámidélé, wọ́n ṣiṣẹ́ gidi lógùn State wa.
Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Ẹ jẹ́ ká fìbò kí Dàpọ̀ pé ó kú iṣẹ́.
Ẹ dìbò f'APC, ẹ dìbò f'Abíọ́dún sípò gómìnà ìlú Ògùn lẹ́ẹ̀kan sí i.
Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Ẹ jẹ́ ká fìbò kí Dàpọ̀ pé ó kú iṣẹ́.
Màmá wa náà ìmọ̀ Sàlàkọ́ Oyèdélé, deputy governor, wọ́n láwọn àtúnṣe ju ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Ẹ jẹ́ ká fìbò kí Dàpọ̀ pé ó kú iṣẹ́.
Yewa ẹ dìde, Yewa ẹ dìde, Ìjẹ̀bú ẹ dìde, ẹ̀yin Ẹ̀gbá ẹ dìde, Rẹ́mọ ẹ dìde, ká lọ fìbò gbé Dàpọ̀ wọlé kíá.
Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Ẹ jẹ́ ká fìbò kí Dàpọ̀ pé ó kú iṣẹ́.
Tó bá dọjọ́ ìbò, ẹ jáde ká lọ dìbò fún, ká fìbò gbé wọlé lẹ́lẹ́ẹ̀kejì yìí ó kó lè parí iṣẹ́ gbogbo tó ti ṣe sílẹ̀ nílùú Ògùn wa.
Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Ẹ jẹ́ ká fìbò kí Dàpọ̀ pé ó kú iṣẹ́.
Ká má fọ̀tẹ̀ sí ìdìbò ọ̀tẹ̀ yìí ó, ẹ jọ̀wọ́ ká Lógún làkúkú rí gbogbo oògùn pátá, ẹ jẹ́ ká lọ dìbò fún. Bàbá ń fẹ́ pẹ̀gàn la ó sọ pé kò ṣeré. Dàpọ̀ Abíọ́dún ṣiṣẹ́ gan-an lógún wa. Gbàrà tó kọ́ wọlé ó sì kó gómìnà. Làwọn ọmọ wa tó rélé ìwé ló kọ́kọ́ ṣe fún wa. Ó ní kó má gbowó ilé ìwé lọ́wọ́ wa mọ́. Ó tún tẹ̀síwájú àṣà bí mo ṣe béèrè mi. Àìmọye iṣẹ́ ló tún ṣe tá ò lè kà tán rárá. Àwọn ọ̀sàmkà, àjọ ayánilówó láti gbókòwò wa dìde. Okòwò Dàpọ̀ ń kọ́. Ìyẹn fáwọn obìnrin, ó fún wọn lówó ṣiṣẹ́, aláìníṣẹ́ doníṣẹ́. Àṣàbí ó pọ̀ gan o. Àkà ìkà tán níṣẹ́ gómìnà Abíọ́dún. Ẹ jẹ́ ká fún Dàpọ̀ láyé o. Gbogbo ilé Abíọ́dún máa ń bọ̀, ìyẹn lẹ́ẹ̀kan sí. APC máa ń bọ̀, ìyẹn lẹ́ẹ̀kan sí. Adédàpọ̀ máa ń bọ̀, ìyẹn lẹ́ẹ̀kan sí. Ọkọ Bámidélé máa ń bọ̀. Wá ṣe gómìnà Ògùn lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká fún Dàpọ̀ láyé o. Gbogbo ilé Abíọ́dún máa ń bọ̀, ìyẹn lẹ́ẹ̀kan sí. APC máa ń bọ̀, ìyẹn lẹ́ẹ̀kan sí. Adédàpọ̀ máa ń bọ̀, ìyẹn lẹ́ẹ̀kan sí. Ọkọ Bámidélé máa ń bọ̀. Wá ṣe gómìnà Ògùn lẹ́ẹ̀kan sí.
Ìgbéga ìpínlẹ̀ Ògùn.
Àjọṣe wa ni o.
Vote for APC. Vote for Dapo Abiodun as Ogun State Governor for second term.